Ọmọ Ísírẹ́lì, a gbé ọ ga fún iṣẹ́ lórí ayé àwọn ọmọ wa gbogbo. Ọlọ́run Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Ó tó pọ̀ nípa tagbára, Olúwa gbà yìí. Olúwa fi gbogbo ọpẹ́ wa fún. Wọ́n lọ tó gbéga, wọ́n lọ tó gbẹ́kẹ̀lé. Wọ́n lẹ́ni ọmọ Ísírẹ́lì. Wọ́n la ṣàbániṣe òde ọ̀run ńlá. Àyìn lógo lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Olúwa gbé ọ ga fún iṣẹ́ rẹ o. Olúwa yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé wa. A gbé ọ ga lórí ayé ọmọ, a gbé ọ ga lórí ayé ọkọ. Ẹnu Ísírẹ́lì, a fi gbogbo ògo fún ìwọ Ọlọ́run yìí. Torí pé o tó bẹ́ẹ̀, o jù bẹ́ẹ̀ lọ. A yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, bàbá. Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Ìwọ tó pọ̀ nípa tagbára. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbé ọ ga lórí ayé wa, a gbé ọ ga lórí ayé ọmọ wa gbogbo. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yìí. Ọlọ́run tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọlọ́run tó dó ti àwọn tiẹ̀. Jésù gba ọpẹ́, Jésù gba yìí. Ìwọ la gbéga, ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ la yìn lógo fún ayé wa sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìí. Lónìí àtọ̀ wá, Olúwa járe o. Lónìí àtọ̀ wá, Olúwa fagbára rẹ hàn. Lónìí àtọ̀ wá, Olúwa ṣe ìyanu. Ìyanu ńlá la fẹ́ kó ṣe nínú ayé wa. A fẹ́ kó ṣe ìyanu nínú ayé ọmọ, a fẹ́ kó ṣe ìyanu nínú ayé ẹbí. A fẹ́ kó nawọ́ agbára ńlá, a fẹ́ kó nawọ́ ìyanu. A fẹ́ kó nawọ́ tó ń tú ìdè tí ń já ìdè. A fẹ́ kó nawọ́ ògo. A sì fẹ́ kó nawọ́ ẹwà rẹ. Ẹni mọ́ Ísírẹ́lì, wá ṣe bẹ́ẹ̀. Járe o, bàbá. A ó sì gbé ọ ga, a ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Fẹ́ kó gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ lórí ayé rẹ gbogbo. Fẹ́ kó gbé Ọlọ́run ga sẹ́ pé Jésù ṣé o. Olúwa ṣé lórí ayé mi. Mo fẹ́ kó yin bàbá yìí. Olúwa ṣé lórí ayé ọmọ mi gbogbo. Olúwa ṣé lórí ẹbí mi. Fẹ́ kó gbé Ọlọ́run ga fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ kó yìn fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀. Fẹ́ kó yìn fún iṣẹ́ rẹ̀ nínú ayé ọmọ rẹ̀ gbogbo. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu tó máa ṣẹlẹ̀ nínú ayé wa lónìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Fẹ́ kó dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Fẹ́ kó yìn lógo fún iṣẹ́ rẹ̀. Fẹ́ kó dúpẹ́ fún iṣẹ́ ìyanu yìí tó ti bẹ̀rẹ̀. Fẹ́ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu yìí tí ó parí. Ọba tó bẹ̀rẹ̀ ohun rere, ọba tí ó parí rẹ̀. Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ orí nínú ayé wa, òun ni ó parí rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó parí nínú ayé wa sẹ́. Ọba tí ó mú ohun rere wá fún wa, ọba tí ó mú ètò rere wá fún ayé ọmọ rẹ gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Ìwọ tó pọ̀ nípa tagbára, mo gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ kó gbé Jésù yìí ga. Jésù ṣé o. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó dó tì wá, ọba tó ṣàánú ayé wa. Ọba tó ṣàánú ayé ọmọ, tó ṣàánú ayé ọkọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, aládé wúrà, ọmọ ṣé o. Ọba ìgbàlà ńlá, ọmọ ṣé o. Ọlọ́run mi, ọmọ ṣé o. Ọba tí ò fi mí sílẹ̀ fún ìgbà kan rí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Fẹ́ kó yìn, fẹ́ kó gbé Ọlọ́run ga sẹ́. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà, ọmọ ṣé o. Fẹ́ kó yin Jésù yìí lógo. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga pé Jésù ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Mo gbé ọ ga fún iṣẹ́ lórí ayé mi. Mo gbé ọ ga fún iṣẹ́ lórí ọ̀nà mi gbogbo. Mo gbé ọ ga fún iṣẹ́ nínú ayé àwọn ọmọ mi. Somebody lift your voice and just begin to exalt Jesus. Let's magnify him. Let's give that praise to the Lord. Let's thank him for everything concerning you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé rẹ̀. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Somebody lift your voice and thank him. Let us exalt him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ọba tó dúró tì wá, ọba tó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Somebody lift your voice and just begin to bless him.
Gbé Ọlọ́run yìí ga, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun fún ìgbé ayé rẹ lórí ayé mi. Olúwa ṣeun fún ètò rẹ lórí ayé ọmọ mi gbogbo. Somebody lift your voice and thank him. Bẹ́ẹ̀ kó pe Ọlọ́run ga. Thank him for your life. Thank him for everything. Ẹ ká dúpẹ́ fún ayé wa gbogbo. Ẹ ká dúpẹ́ fún ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ fún ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lórí iṣẹ́ wa. Psalm 104 verse 1 says, it said, "Bless the Lord, O my soul." He said, "Bless the Lord, O my soul." He said, "O Lord my God, thou art my great, thou art very great. Thou art clothed with honor and majesty." He said, God is very great and God is clothed with honor and majesty. I want to lift a voice and thank him because God is clothed with honor and majesty. Thank him for everything. Thank him for your life. Thank him for the life of your children. Thank him for he has called you out of darkness into his marvelous light. Ó pè wá jáde nínú òkùnkùn, ó wá pè wá sínú ìmọ́lẹ̀. Ọba tí ò dojú tì ọ́, ọba tó ṣàánú fún ọ. Lift your voice and just begin to thank him. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Ohun tí Olúwa ṣe nínú ayé wa, ohun tí ó sì ṣe lónìí yóò kà màmá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ó ṣe ohun tuntun nínú ayé rẹ ṣẹ́. Ọba tí ó fi ohun tuntun lé ọ lọ́wọ́. Olùgbàlà ó ṣe. Ìwọ tó fi ohun tuntun lé mi lọ́wọ́. Olùgbàlà ó mọ̀ ṣe. Ìwọ tó fi ohun tuntun lé ayé ọmọ mi lọ́wọ́. Olùgbàlà ó ṣe. Ìwọ tó fi ohun tuntun lórí ilé mi. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù ṣe. Abániṣe òde ọ̀run ṣe. Akóniyọ lọ́wọ́ ewu ṣe. Agbanilágbàtán. Dúpẹ́, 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 dúpẹ́ Ọlọ́run. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí. Mo fẹ́ kó gbé Ọlọ́run ga. Mo fẹ́ kó yin bàbá yìí. Mo fẹ́ kó yin. Mo fẹ́ kó gbé Jésù yìí ga sẹ́. Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Ọlọ́run gbàlà ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣe. Kábíyèsí ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe, Olúwa mi. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe o. Bàbá ó mà ṣe o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Agbanilágbàtàn o. Ó ṣé. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Kábíyèsí mi o. Ó ṣé bàbá. Ó ṣé ọmọ. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá. Agbanilágbàtàn, agbanilágbàtàn o. Ó ṣé bàbá, mo dúpẹ́, agbanilágbàtàn o. Ó ṣé ọba tó dúró tì ọ́ tọmọtọmọ láyé, agbanilágbàtàn o. Ó ṣé ọba tó gbà mí tilétilé, agbanilágbàtàn o. Óyá, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí sẹ́, agbanilágbàtàn o. Ó ṣé agbanilágbàtàn o, agbanilágbàtàn o. Ó ṣé Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ kò yọ Ọlọ́run. Begin to lift your voice, just appreciate the Lord. Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Somebody thank Jehovah God. Jésù ṣe o. Ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Bóyá ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ẹlẹ́dàá mi bàbá. Asọ̀rọ̀ máa yẹ bàbá mi àgbà. Olódùmarè, mo mọ́pẹ́ wá o. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àní olóore Jésù, ṣe máa dúpẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ọwọ́ rẹ̀ dà. Ijó ọpẹ́ rẹ̀ dà, bàbá mímọ́. Abániṣe òde ọ̀run, bàbá, mo yìn ọ́. Kábíyèsí ńlá bàbá mi. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ó yá, dúpẹ́, ṣe ni máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Gbọ́ ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa o. Ọwọ́ rẹ̀ dà níwájú ẹ̀ tó ní ọ́. Mo mọ́pẹ́ wá, Olódùmarè, gbọ́ pẹ́ mi. Mo mú ìwà Olódùmarè bàbá. Ó yá, gbọ́ ọpẹ́ wa o, Olódùmarè. Ó yá, èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi máa dúpẹ́, èmi máa yìn ọ́ o. Àní lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, ìyá ọ́, ìyá Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, kábíyèsí ńlá o, ògo yẹ ẹlẹ́dàá mi, ọba tó gbọ́ àdúrà, ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ bàbá. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímọ́. Ó kà mí yẹ, mo gbé ọ̀gá o, bàbá mímọ́. Ó kà mí yẹ lónìí, mo dúpẹ́ bàbá, mo dúpẹ́ o. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ ọmọ. Ó kà mí yẹ lónìí o, mo dúpẹ́ mímọ́ sẹ́. Ó kà mí yẹ lónìí, mo gbé ọ̀gá o. Ọwọ́ rẹ̀ dà, ó yá, yin Ọlọ́run o. Abániṣe òde ọ̀run, ó yá, gbé gàṣẹ́. Olódùmarè mi o, bàbá mi. Abániṣe Ọlọ́run wá. Ó yá, àní èlòrè Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Ó yá, mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Jésù ló ṣoore fún mi o, òun yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo yọ̀. Ó yá, Olódùmarè.
Tó ṣoore fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù mọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù mà ṣe wo. Kábíyèsí o mà ṣe. Jésù, mo yìn ọ́. Jésù ṣe o. I just want to say, just say thank you to him. Thank him. You are the reason that I live. You are the reason that I sing. Lord of my faith. I Thank you, Lord Jesus. Exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, Holy Spirit. Oh, thank you, Holy Spirit. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn, Olúwa. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti gbéga. Nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti yìn. Nínú àwọn ọ̀run, Jésù, ìwọ ló tó láti gbéga. Ẹlẹ́dàá mi, nínú àwọn ọ̀run, ìwọ ló tó láti ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ ò nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga, ó yá, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn, mo fẹ́ kó yìn nínú àwọn ọ̀run. Bàbá mímọ́, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn, ó ṣe bàbá, nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Ìwọ ló tó láti yìn. Jésù ló tó láti yìn, Jésù ló tó láti gbéga nínú àwọn ọ̀run. Òun nìkan ló tó fọpẹ́ fún, òun nìkan ló tó fìyìn fún. Òun ló lọ́pẹ́ rẹ, òun ló lọ́pẹ́ mi. Is one that owns everything. Our praise and our honor before him. He owns everything, so give it to him from the bottom of your heart. Ẹ ká fún láti inú ọkàn wa. So you just worship him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, ọba mi ò ṣé o, ọba ìgbàlà ó ṣé, Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣé. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Now begin to tell him to forgive. Olúwa dáríjì mí. Ask him to forgive everything. Olúwa dáríjì mí. Ẹ ká pe orúkọ Jésù bí tá a wà sẹ́. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ rẹ̀ ká lè bẹ̀rù rẹ̀. Let's ask him to forgive every sin. Ẹ ká sọ fún Jésù, Olúwa dáríjì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ìwà mi tí ò jẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Olúwa, mo fẹ́ kó fọhùn sọ̀rọ̀ ayé mi. I want to see you, God. Mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Jésù, mo fẹ́ rí ọ, mo fẹ́ gbóhùn agbára ìwọ Ọlọ́run. Jésù, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. I want to see you this morning. Jésù, mo fẹ́ kó bá ayé mi pàdé ni. Olúwa, mo tọ̀ wá, mo fẹ́ rí ọ. Sọ fún Jésù that you want to see him. Ẹni máa Ísírẹ́lì, ìwọ ni mo fẹ́ rí lórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Láàárọ̀ ìbá ayé mi pàdé. Orúkọ Jésù, láàárọ̀ ìbá ayé mi pàdé. Má jẹ́ ẹ̀ṣẹ̀ ohunkóhun, dáríjì. Ohunkóhun gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ tó lè dènà mi. Olúwa dárí ohunkóhun tó bá jẹ́ bí ẹ̀ṣẹ̀, dáríjì mi. Orúkọ Jésù, ask him to forgive every sin. Ask the Lord to forgive every sin. Olúwa dáríjì mi. Ẹ̀ṣẹ̀ ràn mí ní o.
Ẹ̀ṣẹ̀ ara mi ní ohunkóhun bí ẹ̀ṣẹ̀, rántí Káfárì, kó ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Sọ fún Ọlọ́run kó wá ṣàánú fún ọ. Sọ fún Jésù kó wá ṣàánú fún ọ. Olúwa, wá ṣàánú fún mi. Olúwa, wá ṣàánú fún mi. Olúwa, wá ṣàánú fún mi. Lórí ọmọ mi, ṣàánú fún mi. Lórí ilé mi, ṣàánú fún mi. Ẹ ká béèrè fún àánú ńlá. Olúwa, wá ṣàánú fún mi. Olúwa, wá ṣàánú fún mi. Ọlọ́run lánàá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run, Olúwa, wá ṣàánú fún mi. Makali Paul Statalia. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ nípa tí agbára, ó yá, wá ṣàánú fún mi. Sọ fún Ọlọ́run kó wá ṣe àánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ bá mi ṣàmì kí lè mọ̀ pé ó ń ṣiṣẹ́. If anyone is listening through the Showers of Blessing, ẹ ṣàmì. Ẹ mo ní ẹ máa ṣàmì, ìyẹn ṣò pé ó ń ṣiṣẹ́ o. Hallelujah. Ẹ̀yin tẹ́ wà mẹ́, ẹ bá mi ṣàmì. Type amen, type amen on that Showers of Blessing. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bá mi pàdé láàárọ̀ yìí. Olúwa, jẹ́ rí ọ. Thank you very much. Olúwa, jẹ́ rí, mo fẹ́ rí ọ, jẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ gbóhùn ẹ sọ̀rọ̀ sí ayé mi lónìí. Olúwa, mo fẹ́ rí ọ, jẹ́ rí ọ. Ẹ kò porúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ, jẹ́ rí ọ. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa, mo fẹ́ rí ọ. Ẹ ó ti dáríjì ọ. Ẹ porúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ, jẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ lórí ayé mi. Mo fẹ́ kó ń gbogbo ìpòrúurú ọkàn kúrò. Every bitterness of the heart. Gbogbo ìpòrúurú ọkàn. Olúwa, jẹ́ rí ọ. Gbogbo ìpòrúurú ọkàn ní every bitterness of the heart. Ní orúkọ Jésù, Olúwa, mo fẹ́ rí ọ ní. Olúwa, mo fẹ́ rí ọ, mo fẹ́ rí ọ ní agbára ńlá. Mo fẹ́ rí ọmọ ẹ lórúkọ Jésù. Màkàtẹ́ bárò sàtẹ. Ó yá, ó yá, ó yá, ó yá, orúkọ Jésù, mo fẹ́ rí. Olúwa, fara rẹ hàn mí. Olúwa, fọhùn torí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi láàárọ̀ yìí. Olúwa, mo fẹ́ rí ọ. Ẹ pé orúkọ Jésù. Ó yá, ó yá, pé orúkọ that you want to see him. Tell him you want to see the Lord. Olúwa, mo fẹ́ rí ọ. Sọ fún Jésù kó o fẹ́ rí. Màṣíta laba kàpàlàbà. Mọ́nà ńlá ni kó o gbàdúrà kó o fẹ́ rí. Olúwa, mo fẹ́ rí ọ nú agbára ńlá. Mo fẹ́ rí ọ nú ẹwà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Orúkọ Jésù, kó o fẹ́ rí. Olúwa, jẹ́ n rí ọ. Olúwa, jẹ́ n rí ọ. Wọ́n lọ béèrè fún ìfọwọ́kàn ńlá lónìí. Wọ́n lọ béèrè fún ìfọwọ́kàn ńlá lónìí. Béèrè fún ìfọwọ́kàn ńlá lónìí. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Mo fẹ́ gbogbo ohun tí ayé ti bàjẹ́, bá mi fọwọ́ kàn. Ohun tí ayé ti dà lórí ọ̀rọ̀ ayé mi, bẹ́ẹ̀ kó bá yanjú ẹ̀ṣẹ̀. Ọlọ́run lánàá kó porúkọ Jésù. Olúwa, jẹ́ n rí ọ, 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 jẹ́ n rí ọ. Porúkọ Jésù that you want to see the Lord. Ẹ sọ fún Jésù dáadáa. Kò sẹ́ni tí ó rí tí ayé wọn dó sójú kan. Ẹ kò sẹ́ni tó rí Jésù tí ayé wọn wà bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Fi ìwà láàyè hàn mí. Fi ìwà láàyè rẹ hàn mí. Orúkọ Jésù, sọ ìwà láàyè tiẹ̀ di mímọ̀ fún mi. Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, ní àárọ̀ yìí, ní òru èní, Olúwa, fi ìmọ́lẹ̀ àlà fi ìwà láàyè rẹ hàn lórí ayé mi. Ẹ porúkọ Jésù, jẹ́ n rí ọ. Olúwa, dìde lórí ọ̀rọ̀ mi. Porúkọ Jésù. Olúwa, dìde, mo fẹ́ rí ọ. Olúwa, dìde, jẹ́ kí n rí ọ lónìí. Jẹ́ n rí ọ lónìí. Bá ayé mi pàdé. Bá ayé mi pàdé. Mo wá fún àtúnṣe ni. Bá ayé mi pàdé. Mo wá fún àṣeyọrí ni. I'm here for to experience your power. I'm here to experience a change. I'm here to experience a fulfillment. Ẹ porúkọ Jésù, màmá. Bá ayé mi pàdé. Máa bọ̀ nú agbára ńlá. Bá ayé àwọn èèyàn pàdé. Máa bọ̀ nú agbára ńlá. Bá iṣẹ́ àwọn èèyàn pàdé. Máa bọ̀ nú agbára ńlá. Bá ilé àwọn èèyàn pàdé. Máa bọ̀ nú agbára ńlá. Ẹ porúkọ Jésù mi tẹ́wà. Bẹ́ẹ̀ fẹ́ rí Olódùmarè lọ́wọ́. Olúwa, jẹ́ n rí ọ láàárọ̀ yìí. Olúwa, jẹ́ n rí ẹ láàárọ̀ yìí. Olúwa, dìde. Sọ ìwà láàyè rẹ di mímọ̀. Tell him to manifest his power. Olúwa, ìwà láàyè rẹ, Olúwa, sọ di mímọ̀ lórí ayé àwọn ọmọ mi gbogbo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run Tó ó yá, sọ fún Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Ó tóbi jù, Olódùmarè ni ó. Alágbára ni ó, bàbá mi o. Bá mi bọ́ aṣọ ìyà lọ́rùn ayé àwọn èèyàn yìí. Kábíyèsí bàbá mi alágbára gíga. Ẹ̀nànànànà óyá óyá. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tó. Olódùmarè, ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tó. Ó tóbi jù bàbá o, ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Óyá óyá óyá, Olúwa, ẹ ti tóbi tó. Ìyà ò gbọdọ̀ tún jẹ mí, Olúwa ti tóbi tó. Ọ̀run kò gbà yín, ayé kò gbà yín, Olúwa, ẹ ti tóbi tó. Fẹ́ kó o sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run pé Ọlọ́run ó tóbi jù bẹ́ẹ̀ lọ, kí ìyà máa jẹ mí, ó tó jù bẹ́ẹ̀ lọ. Sọ fún Ọlọ́run pé Jésù ó tóbi ju ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé mi lọ. Ọlọ́run ó tóbi jù bẹ́ẹ̀ lọ, kí ìyà máa jẹ ọ́. Ọlọ́run tóbi ju gbogbo rẹ̀ lọ. Lẹ́kọ̀ọ́ sọ fún Jésù, Olúwa ó tóbi, fi títóbi rẹ̀ hàn nínú ayé mi. Manifest the power of God. Olúwa, sọ títí tóbi ìwọ, Olúwa, sọ di mímọ̀ lórí ayé mi lónìí. Ó tóbi ju kí ojú tì mí lọ. Ó tóbi ju kí ayé mi kó máa rí ẹ̀gàn. Ó tóbi ju kójú tì ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù níbi tó wà. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, ó tóbi jù eléyìí tó ń ṣẹlẹ̀ nínú ayé mi. Fi ìwà láàyè rẹ̀ hàn mí. Sọ bó ṣe tó di mímọ̀ lórí ayé mi. Ayé ń béèrè rẹ lọ́lọ́ lórí ayé mi o. Ayé ń béèrè ìwọ Ọlọ́run. Ask him to manifest his power right now. Olúwa, fi títóbi rẹ̀ hàn. Olúwa, fi títóbi rẹ̀ hàn. Olúwa, fi títóbi rẹ̀ hàn. Ọlọ́run lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, títóbi rẹ̀ ni kò fi hàn lórí ayé mi lónìí. Ní orúkọ Jésù, kí ogun tí ń lé mi ká kó wọlẹ̀, kí ìdààmú mi kó dópin. Olúwa, sọ títóbi rẹ̀ di mímọ̀. Ayé mi kó gba ojútùú. Ayé àwọn ọmọ mi kó ṣeé ṣe fún wọn fún rere. Ẹ pọ orúkọ Jésù màmá. Ó yá, Olúwa, sọ títóbi rẹ̀ di mímọ̀ fún mi nínú ilé yìí, nínú ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù, lórí ohun ìní mi gbogbo. Orúkọ Jésù sẹ́. Olúwa, sọ títóbi rẹ̀ di mímọ̀. Ọmọ ńlá ni kò pe Jésù. Ó dá kó sọ títóbi rẹ̀ di mímọ̀ fún ọ. Olúwa, sọ títóbi rẹ̀ di mímọ̀ fún mi. Ní orúkọ Jésù, jẹ́ kí títóbi rẹ̀ di mímọ̀. Olúwa, jẹ́ kí títóbi rẹ̀ di mímọ̀. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Ask God to manifest his power. Kó fi agbára rẹ̀ hàn. Olúwa, fi agbára rẹ̀ hàn. Fi agbára hàn lórí ọ̀rọ̀ mi. Agbára ńlá ní orúkọ Jésù. Èyí tó fi dá òkun pupa, tó fi pòkú pa níyà. Agbára ńlá tó fi la fúlú afọ́jú. Agbára náà tó fi yanjú àti tó fi yanjú ajá tó fi dá Lásárù padà sí ààyè. Ó yẹ, ó yẹ, ó yẹ, ọmọ Ọlọ́run náà kò gbàdúrà. Olúwa, sọ títóbi rẹ di mímọ̀. Títóbi Ọlọ́run, sọ di mímọ̀. Olúwa, sọ títóbi rẹ di mímọ̀ ní ayé mi. Mọ́nà ńlá ni kò pe Jésù mi tó wá sẹ́. Jẹ́ kí títóbi rẹ di mímọ̀ ní ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, lórí iṣẹ́ mi sẹ́. Olúwa, jẹ́ kí títóbi rẹ di mímọ̀. Ayé mi ò gbọdọ̀ jìyà mọ́. Ayé mi ò gbọdọ̀ jìyà mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi kúrò ní ipò ẹrú, mú mi kúrò ní ipò ẹ̀yìn láyé. Ẹ má gbàgbé pé a máa gbàdúrà lórí picture. Mo fẹ́ kó wo àwọn ọmọ ẹ. Wọ́n tó ti bímọ yẹn, mo fẹ́ kó mú ohun tí ò ní picture wá. Hello, ohun tó tí ò ní tó láwòrán òun kò mú wá. Ẹni tí ò bímọ, tí ò ti bímọ, wá sọ fún Ọlọ́run, "Ọlọ́run, mi gbọ́dọ̀ wà ní òkùnkùn mi." Ẹ̀wọ̀n tó fi gbàdúrà tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti bímọ, ẹ mú picture wá, except you want to stand in gap for maybe your family too, but mo fẹ́ kó gbàdúrà. I want you to pray for yourself. But tó máa ń gbàdúrà ohun tí ò ní nǹkan kan tẹ́ pé, "Ọlọ́run, mi gbọ́dọ̀ wà lófo láyé mi náà." Ohun tí ó lè jẹ́ pépà tí ò sí nǹkan kan bẹ́ẹ̀, anything tẹ́ pé there is nothing in it. Lórúkọ Jésù, by the time at this time next year, wàá rí nǹkan ló tiẹ̀ náà láti máa síwájú Olúwa. Wọn fẹ́ kó fi bọ́ Ọlọ́run sọ̀rọ̀ nìyẹn pé, "Olúwa, mi gbọ́dọ̀ wà lásán, èmi náà rí nǹkan mú wá." Mo ní ká mú picture wá. Take your picture. We're going to bless it and we're going to pray upon the children, whether your family picture, and it's very easy to have. You can get that one on your phone. If you send one to send your children to send one to you. Mọ̀ pé Ọlọ́run á sì bá gbogbo ọmọ kankan pàdé, kankan ò ní sọnù ńbẹ̀, kò sì ní sunkún lórí ọmọ. Èrè ọmọ, èrè ìyá tàbí bàbá ni kò jèrè ọmọ. Is to enjoy your children and to have something great. Nítorí ọjọ́ iwájú rẹ nu, èṣù náà ti ṣe láìpẹ́ wọn abọ́ ọjọ́ iwájú jẹ́, ṣùgbọ́n lórúkọ Jésù, ọjọ́ iwájú ẹ̀ ò ní bàjẹ́. Ọjọ́ iwájú rẹ ò ní bàjẹ́. Ọjọ́ iwájú, as long you and also it's good to see the goodness of God. Ẹni tó ti lọ kò rẹ́yìn àwọn ọmọ mọ́. Gbẹ́gbẹ́ nínú ayé tó wà láyé náà lẹ kó gbádùn àwọn ọmọ náà. Tí èèyàn dàgbà tó lọ síbi àgbáre, kò tí ẹ̀ wọ ẹ̀yìn, kò sí kó mọ́ ká tó ń ṣẹlẹ̀ mọ́. Màmá mi tó wà lọ́run, daddy mi tó wà lọ́run, daddy ń bò, kò lè rán kankan, kò lè ṣe kankan. Nínú ayé náà ni kò rọ ọmọ ẹ, kò gbádùn. You enjoy your children as you live, because you can't do anything for them. So that's for those that don't have, that trusting God for the àtànú lọ́kàn mi tí just that's what is in my heart for you. Get a paper without any picture. That's what you going to talk to God. Olúwa, èmi ò ráwòrán, èmi náà ò tí ì pọ̀. Olúwa, wò ó mo ṣe ríre, wọn náà sọ mí di púpọ̀. And that's your prayer. And for those that have their children, Olúwa, ìkankan gbọ́dọ̀ sọ nínú eléyìí, ìkankan mi gbọ́dọ̀ rí ìbànújẹ́ lórí kankan náà àwọn eléyìí. And I want you to pray upon it. So we're going to do that today and we're going to do that this week. Get that picture ready, and I know something great will happen. O ò ní rí ìbànújẹ́ ọmọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ohun tó lenú ayé mi, bá yanjú ẹ. Olúwa, mi lè dá kíní yìí ṣe. Orúkọ Jésù, ọ̀run, ẹ gbèjà mi, ẹ bá ń jàjà yìí, ẹ gba ayọ̀ mi fún mi láyé, ẹ fún mi lẹ́ẹ̀tọ́ mi. Give what that belongs to me to me. Orúkọ Jésù, ẹ fún mi ní ohun tó yẹ mí. Ẹ pọ orúkọ gbogbo agbá àti dìrè mi lọ́wọ́. Olúwa, mú mi kúrò nínú ipò ẹrú, mú mi kúrò nínú ipò ìyà, mú mi kúrò ní ipò ẹ̀yìn. Olúwa, mú mi kúrò nínú ipò ẹrú láyé, wá mú ayé mi kúrò nínú ipò ẹ̀yìn, mú ìrìn àjò ayé mi kúrò nínú ipò ẹ̀yìn. Wọ́n ló kọ́kọ́ débẹ̀, wọ́n ló ṣáájú wọn, ìwọ ló tún gbàdúrà fún. Ẹ pọ orúkọ Jésù. Mú ayé mi kúrò nínú ipò ẹrú. Olúwa, mú ayé mi kúrò nínú ipò ẹ̀yìn. Mọ́nà ńlá ni kò gbé Jésù. Ask God to take your life out of slavery, out of backwardness. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mú ayé mi kúrò nínú ipò ẹrú. Olúwa, mú ayé mi kúrò nínú ipò ẹ̀yìn. Orúkọ Jésù dáadáa. Ó dá kí ìpín rẹ kó kúrò nínú ipò ẹrú, kí ayé rẹ kó kúrò nínú ipò ẹ̀yìn. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Ẹ mú mi kúrò nínú ipò ẹrú láyé, ẹ mú ayé mi kúrò nínú ipò ẹ̀yìn. Ó yá, ó yá, lanu kó pe Jésù. Ó yá, ẹ mú mi kúrò nínú ipò ẹrú, ẹ mú ayé mi kúrò nínú ipò ẹ̀yìn lórí ọmọ mi gbogbo. Ẹ mú ayé mi kúrò nínú ipò ẹrú, ẹ mú ayé mi kúrò nínú ipò ẹ̀yìn. Gbogbo agbára tó ń fi ayé mi ṣẹrú, every power enslaving your life, every power enslaving your dream, gbogbo agbára tó ń fi ìrìn àjò ayé mi ṣẹrú, ẹ pọ orúkọ Jésù mi tẹ wá. Olúwa, mú mi kúrò nínú ipò ẹrú láyé, ẹ mú ìpín mi kúrò nínú ipò ẹrú, ẹ mú mi kúrò nínú ipò ẹ̀yìn ní orúkọ Jésù.
Nínú oṣù yìí ni, nínú ọdún yìí ni, bàbá, ẹ mú ayé mi kúrò nípò ẹrú láyé, ẹ mú mi kúrò nípò ẹ̀yìn. Ó bá lánàá kó o pe Jésù. Mo fẹ́ kúrò nípò ẹrú o, mo fẹ́ kúrò nípò ẹ̀yìn. Ọmọ náà lánàá kó o gbàdúrà. Gbogbo agbára tó ń fi ọ ṣẹ́ṣẹ́, gbogbo agbára tó ń kó ní kó máa ṣe kó má lérè, gbogbo agbára tí ń dọ̀nà ayé ẹni rú, gbogbo agbára tí ń fa ayé ẹni sílẹ̀, fẹ́ tí ń fa ayé ẹni sẹ́yìn, ní orúkọ Jésù. Agbára tí ń dojú ti ayé mi, ní orúkọ Jésù. Gbogbo ipá tó ní kí n má dìde, gbogbo ipá tó ní kó má ráyọ̀ rẹ sẹ́.